A ó rí wípé àwọn ọmọ ẹ̀yìn Kristi gan tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi, nǹkan tí wọ́n dájú lé jù ó ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé wọ́n fẹ́ káwọn èèyàn rinlẹ̀, wọ́n fẹ́ kí wọ́n ó jinlẹ̀ débi wípé iṣẹ́ tí Ọlọ́run rán wa, iṣẹ́ tí Jésù Kristi tó fi rán wa láti jẹ́ fún ayé, iṣẹ́ ìwàásù ìhìnrere, a ó lè jẹ́ fún àwọn tí ó rán wa sí òun náà.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ náà ní gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí a ní láti lè jẹ́ olùkọ́ àti olùgbọ́ ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Ẹ jẹ́ kí okun àti agbára tó ń fi inú ọ̀rọ̀ yín ṣe bùgbé, Olúwa, ẹ jẹ́ kó wọnú ayé wa lọ ní wákàtí ọ̀wọ̀ yìí, ká lè rinlẹ̀ sí i, ká lè jinlẹ̀ sí i nínú yín, àti ká lè mọ̀ bí a ṣe ń tẹ̀lé ìfẹ́ yín. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Fún bí ọjọ́ mélòó kan ní ìsìn la ti ń sọ nípa ìròyìn rere, ìròyìn ayọ̀. Òní náà sì ni ẹ̀kọ́ kẹjọ, ẹ̀kọ́ mẹ́sàn-án ni ẹ̀kọ́ yìí. Nítorí náà oríṣiríṣi nǹkan láti bára wa sọ láti bẹ̀rẹ̀. A ti sọ nípa nǹkan tí ó túmọ̀ sí àkàn tó máa sọ pé èèyàn wàásù ìyìn rere, wípé kí ni nǹkan tí Ọlọ́run rán wa gan láti lọ wàásù. Ṣé mọ̀ wípé mo máa ń sọ fún wa wípé tí táwọn náà bá rán ọmọ níṣẹ́, nǹkan tí inú wa ó dùn sí òun ni wípé kó jẹ́ pé iṣẹ́ tá a rán ọmọ yẹn gangan òun ló jẹ́. Kò ń ṣe pé bóyá torí pé ọmọ yẹn kàn lọ lásán. Lóòótọ́ lóòótọ́ a fẹ́ kọ́mọ yẹn ó lọ, ṣùgbọ́n a fẹ́ kó jẹ́ wípé iṣẹ́ tá a rán gangan ló jẹ́. Nítorí náà ló fi ṣe pàtàkì láti lè jẹ́ kí a mọ̀, láti lè sọ fún ara wa wípé iṣẹ́ tí Ọlọ́run rán wa o, wípé lóòótọ́ lóòótọ́ a ní òye rẹ̀, a mọ nǹkan tó rán wa, a sì jẹ́ iṣẹ́ náà. Nítorí pé nǹkan tí Ọlọ́run ó jẹ́ kí, nǹkan tí Ọlọ́run ó sọ fún wa nígbà tí ó bá ṣe ìdájọ́, tí ó lè sọ fún wa wípé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere, nítorí wípé a ti jẹ́ iṣẹ́ tí ó rán wa. Nínú ẹ̀kọ́ tó kọjá, ara nǹkan tí mò ń bá wa sọ òní wípé ìgbà mìíràn wà tó jẹ́ pé àwọn àṣà mìíràn tàbí ẹ̀sìn mìíràn tàbí ìlú mìíràn tàbí ibikíbi lágbàáyé tó jẹ́ pé tá bá wàásù ìhìnrere Kristi fún wọn, wọ́n lè rò wípé bóyá kò tọ́ sí àwọn tàbí kò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn. Ìgbà míì, mo tẹ̀ rántí ọjọ́ kan tó jẹ́ wípé bá a ṣe ń wàásù ìhìnrere Kristi náà rí lórí ayélujára, èèyàn kan sì wà ń bẹ̀, ẹni yẹn wá fi kọ́mẹ̀ǹtì kan sí ibẹ̀ yẹn, ó ní pé ah, èèyàn dúdú wọ́n ti kó yín lọ́pọlọ lọ, nítorí pé bó ṣe rí lójú tiẹ̀ nìyẹn. Bó ṣe rí lójú tiẹ̀ ni wípé nǹkan tí à ń wàásù yìí wípé bóyá tá a bá mọ̀ tán, wípé bóyá wọ́n ti fi kó wa lẹ́rú ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wípé àwa náà lẹ́sìn tiwa. Nítorí náà báwọn kan ṣe máa ń ronú nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ ló sì wà lóde òní tó jẹ́ pé àwọn náà ronú bẹ́ẹ̀. Iye èèyàn tó ti ń ronú bẹ́ẹ̀ ní ìsìn tí wàá pọ̀ sí. Ìdí ẹ̀ tí wọ́n fi pọ̀ sí náà ni wípé torí ayélujára, ẹlòmíín wà tó jẹ́ wípé ó ti gbọ́ nǹkan mìíràn tá a sọ fún tó sì jẹ́ pé nǹkan yẹn ò jẹ́ òótọ́. Ẹlòmíín wà tó ti gbọ́ àṣìpa ìtàn, àti ẹlòmíín wà tó jẹ́ pé ó rò pé òun kàwé, pé òun mọ̀wé, pé òun ń lajú, tó sì jẹ́ pé kò ń ṣe bó ṣe rí gangan nìyẹn, tó jẹ́ pé inú òkùnkùn biribiri náà sì wà. Nítorí náà ló jẹ́ kí n máa gbìyànjú láti ṣàlàyé fún wa, pàápàá jùlọ àwa tó yẹ kí a máa ń wàásù ìhìnrere, tó yẹ pé tá a bá bá àwọn èèyàn pàdé tí wọ́n bá sọ àwọn nǹkan yìí fún wa, kí ni nǹkan tó yẹ ká fi dáhùn, àti pé ṣé ó yé àwa gangan? Torí pé ṣé rí nǹkan tí ò bá yé èèyàn, tí ó bá pé kò tinú èèyàn wá, tó yẹ pé èèyàn kàn ń ṣe torí pé bóyá wọ́n bíyàn sínú ìlélé ìgbàgbọ́, tàbí pé bóyá láti kékeré lèèyàn ti ń lọ sílé ìjọsìn, nígbà tó bá yá, nígbà tó bá bẹ̀rẹ̀ sí ro àròjinlẹ̀, Sàtánì lè lo àwọn nǹkan yẹn láti lè wọlé sí lára dé, nítorí pé òye kò yé. Nǹkan tí Jésù Kristi ń sọ náà nìyẹn nígbà tó ń sọ nípa òwe afúrúgbìn. Ẹ ó rí i pé ó sọ nípa irúgbìn kan tó jẹ́ wípé a fún sí ibi tó jẹ́ wípé ó jẹ́ bí orí àpáta tó jẹ́ wípé kò ní gbòǹgbò, kò lè fi gbòǹgbò rinlẹ̀. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ọlọ́run rí nínú ọkàn ẹnikẹ́ni tí ọ̀rọ̀ Ọlọ́run ò bá yé, nítorí pé kò ní lè rinlẹ̀, kò ní jinlẹ̀, kò ní ní gbòǹgbò, débi wípé tí ìjì bá dé àti tí ó yẹ pé bóyá àwọn ìpèníjà àti oríṣiríṣi bẹ́ẹ̀ àti tí àwọn ìbéèrè tó jẹ́ wípé ó lè fẹ́ dáni lọ́kàn rú, tó bá jẹ́ wípé wọ́n bá tó táwọn ìbéèrè yẹn bá dé, wọ́n lè fi gba irú ẹni bẹ́ẹ̀ lọ. Ìdí ẹ̀ òun ni wípé Torí pé kò rinlẹ̀, kò ní gbòǹgbò nínú ọ̀rọ̀ náà. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé ó ṣe pàtàkì kí ọ̀rọ̀ Ọlọ́run ó yé èèyàn. Ṣé kí n máa ń sọ fún wa wípé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì kò ní kì í ṣe pé bóyá kéèyàn kàn máa wá àìdáhùn àdúrà káàkiri pé Olúwa ṣáà gbàdúrà mi, Olúwa ṣe, Olúwa ṣe. Kò ń ṣe lóòótọ́ lóòótọ́ afẹ́kọ́ Ọlọ́run ṣe ìyanu, ṣùgbọ́n ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì jù yẹn lọ. Tẹ́ bá wo inú Bíbélì dáadáa, a ó rí wípé àwọn ọmọ ẹ̀yìn Kristi gan tí wọ́n bẹ̀rẹ̀ sí wàásù ìhìnrere Kristi, nǹkan tí wọ́n dájú lé jù ó ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Ìdí ẹ̀ ni wípé wọ́n fẹ́ káwọn èèyàn rinlẹ̀, wọ́n fẹ́ kí wọ́n ó jinlẹ̀ débi wípé iṣẹ́ tí Ọlọ́run rán wa, iṣẹ́ tí Jésù Kristi tó fi rán wa láti jẹ́ fún ayé, iṣẹ́ ìwàásù ìhìnrere, a ó lè jẹ́ fún àwọn tí ó rán wa sí òun náà ní ayé yìí. Díẹ̀ nìyẹn tá a fi ń ṣe gbogbo àlàyé tí à ń ṣe yìí. Nítorí náà, nǹkan kan wà tí mo fẹ́ àti mo tún fẹ́ mẹ́nu bà. Ìgbà míì wà tó jẹ́ wípé táwọn èèyàn bá ń sọ wípé ìyìnrere Kristi ò tọ́ sáwọn, wípé àwọn ní ẹ̀sìn tiwọn, tàbí àwọn baba ńlá tiwa náà, wípé àwọn náà ní ẹ̀sìn tiwọn. Wọ́n máa ń sọ bẹ́ẹ̀. Kí ni ẹ̀sìn yẹn? Òun náà ní kí ni o? Ó ní ìbọ̀rìṣà. Ìbọ̀rìṣà. Wọ́n máa ń sọ wípé ẹ̀sìn tiwa nìyẹn, wípé àwọn òyìnbó ni wọ́n gba ìbọ̀rìṣà lọ́wọ́ wa, ni wọ́n gbé ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì lé wa lọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún wa wípé lóòótọ́ lóòótọ́ àwọn tó jẹ́ pé bóyá wọ́n jẹ́ baba ńlá baba wa, wọ́n máa ń bọ̀rìṣà, ṣùgbọ́n kò ń sáwọn nìkan náà máa ń bọ̀rìṣà. Rárá, kò ń sáwọn nìkan. Kò síbi tí wọn ò ti ń bọ̀rìṣà lágbàáyé. Tẹ́ bá wọnú tán, kò síbi tí wọn ò kí ń bọ̀rìṣà. Ìbọ̀rìṣà wà ní ibi gbogbo. Tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ Íjíbítì, tẹ́ bá wo ìtàn wọn, ìbọ̀rìṣà pọ̀ ńbẹ̀. Láàrin ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé Ọlọ́run fi nípasẹ̀ Mósè tó fi kìlọ̀ fún àwọn Ísírẹ́lì nígbà tí wọ́n ń lọ sí ilẹ̀ ìlérí, nítorí pé àwọn ìran oríṣiríṣi, àwọn ìran ẹ̀yà náà ló wà ní ilẹ̀ ìlérí yẹn, tó sì jẹ́ pé gbogbo wọn ni wọ́n ní òrìṣà wọn tí wọ́n ń bọ. Ní ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá bá ka májẹ̀mú láíláí, oríṣiríṣi orúkọ òrìṣà ló wà ńbẹ̀. Tá bá tiẹ̀ ka májẹ̀mú tuntun gan, nígbà tí Pọ́ọ̀lù nígbà tó dé Lístra ńkọ́ láti lọ wàásù nínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 14, a ó rí i pé orúkọ tí wọ́n pè ń bẹ̀ nígbà tí wọ́n pè ní Júpítà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, orúkọ àwọn ìràwọ̀ tí wọ́n ń bọ lójú ọ̀run òun ni wọ́n bẹ̀ sí pè wọ́n. Nítorí náà, nínú Bíbélì a rí àwọn tó jẹ́ pé wọ́n ń bọ odò, a rí àwọn tó ń bọ ìràwọ̀, a rí àwọn tó ń bọ oòrùn, a rí àwọn tó ń bọ òṣùpá, a rí àwọn tó ń bọ ère, a rí àwọn tó ń bọ iṣẹ́ ènìyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nítorí náà, wípé ìbọ̀rìṣà ó jẹ́ ẹ̀sìn, ó jẹ́ nǹkan tí àwọn èèyàn sìn, kò ń ṣe nǹkan tó jẹ́ wípé ó jẹ́ tuntun tàbí kí bóyá nǹkan tó yẹ kó ní í ṣe pẹ̀lú èèyàn dúdú nìkan. Kò síbikíbi tí wọ́n ti ń bọ̀rìṣà. Síbẹ̀ kí wọ́n tó bí Jésù Olúwa wa gan, ẹ rí i pé wọ́n ń bọ̀rìṣà. Nítorí náà, síbẹ̀síbẹ̀ ìyìn rere, ìmọ́lẹ̀ ìyìn rere ó tàn níbi tí wọ́n ti ń bọ̀rìṣà. Àwọn èèyàn sì fi òrìṣà wọn sílẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ló fi òrìṣà wọn sílẹ̀ láti tẹ̀lé Jésù Kristi, láti tẹ̀lé Olúwa Ọlọ́run alààyè tó dá wọn. Nítorí náà, tá a bá ń sọ wípé àkígbàgbọ́ tó dé ọ̀dọ̀ àwọn ènìyàn, wípé àwọn kan wípé abọ̀rìṣà ni wọ́n, a ó wo àpẹẹrẹ rẹ̀, a ó wo àpẹẹrẹ rẹ̀. A sọ pé kí Jésù tó dé, Ọlọ́run ò tẹ́wọ́ gba ìbọ̀rìṣà. Lẹ́yìn ìgbà tó dé náà, Ọlọ́run ò tẹ́wọ́ gbà. Nítorí pé kí ni ìdí ẹ̀ tọ́lọ́run ò fi tẹ́wọ́ gba ìbọ̀rìṣà? Ìdí ẹ̀ ni wípé ìbọ̀rìṣà jẹ́ ìgbẹ́kẹ̀lé nínú iṣẹ́ ọwọ́ ènìyàn. Ó ní ìbọ̀rìṣà jẹ́ ìgbẹ́kẹ̀lé nínú iṣẹ́ ọwọ́ ènìyàn. Yẹn ni sẹ́mi pé mo sọ fún wa nínú bóyá ẹ̀kọ́ karùn-ún, àbóyá ẹ̀kọ́ karùn-ún àbí ẹ̀kọ́ kẹfà, mo sọ fún wa wípé nǹkan tí Ọlọ́run ń fẹ́ látọ̀dọ̀ wa. Ṣé tá a bá kọ́kọ́ mọ nǹkan tí Ọlọ́run ń fẹ́, a ó mọ nǹkan tí ò tọ́ láti ṣe. Tá a bá mọ nǹkan tí Ọlọ́run ń fẹ́, pé nígbà tó Ọlọ́run dá yàn gan, kí lọ́lọ́run ń fẹ́ gan? Nítorí pé ẹlòmíì ó sọ, ẹlòmíì á ní pé báwo ni Ọlọ́run ó ṣe, báwo la ṣe ṣẹ̀ sọlọ́run tọ́lọ́run ó wà rán gbogbo wa lọ sínú iná? Nítorí pé òye wọn ò mọ nǹkan tí Ọlọ́run ń fẹ́. Kí ni nǹkan tí Ọlọ́run ń fẹ́ gangan? Ò ní wípé ó fẹ́ ká gbẹ́kẹ̀lé òun, ó fẹ́ ká gbàgbọ́ nínú òun. Nǹkan tọ́lọ́run ń fẹ́ nìyẹn. Nítorí náà, irú ìgbẹ́kẹ̀lé àti ìgbàgbọ́ kan náà tó yẹ ká fi fún Ọlọ́run ní abẹ́ ìbọ̀rìṣà, òun ni wọ́n ń ṣe kí ni, òun ni wọ́n ń fi fún iṣẹ́ ọwọ́ ènìyàn. A ó sì rí i pé Ọlọ́run, ìhà tí Ọlọ́run kọ sí ìbọ̀rìṣà láti bẹ̀rẹ̀ láti rí ìhà tí Ọlọ́run kọ sí ìbọ̀rìṣà. Báwo ni kí ló yẹ kí n sọ bẹ́ẹ̀? Ẹ já wo inú ìwé Genesis, Ìwé Genesis orí 3, láti inú ọgbà Édẹ́nì ni ìbọ̀rìṣà ti bẹ̀rẹ̀. Láti inú, bẹ́ẹ̀ ni, àwọn abọ̀rìṣà kínní òní Ádámù àti Éfà. Àwọn ni abọ̀rìṣà kínní. Màá sì sọ ìdí ẹ̀ tí mo fi pè wọ́n ní abọ̀rìṣà. Kò ń ṣe pé mo dédé pè wọ́n lábọ̀rìṣà. Kí ló ṣẹlẹ̀ ní ọgbà Édẹ́nì nínú ìwé Genesis orí 3? Genesis, ìwé Genesis orí 3. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ènìyàn ṣe kí ni o? Ènìyàn ṣẹ̀ ẹ̀ṣẹ̀. Ẹ̀ṣẹ̀ ló ṣẹlẹ̀ ńbẹ̀. Ìdí ẹ̀ jẹ́ kí n máa sọ báyìí ni pé mi ò ní ní àǹfààní láti ka gbogbo ẹsẹ̀ tó ní í ṣe pẹ̀lú àlàyé tí mo fẹ́ ṣe. Nítorí náà, a ó rí i pé ẹ̀ṣẹ̀ jẹyọ ńbẹ̀. Nígbà tí ẹ̀ṣẹ̀ jẹyọ ńbẹ̀, kí ni ó ṣẹlẹ̀ látàrí ẹ̀ṣẹ̀ yẹn? Òun ni pé ìdájọ́ wá sórí wọn. Ìdájọ́ ó wá sórí wọn. Lẹ́yìn ìgbà tí ìdájọ́ wá sórí wọn, kí ni ìdájọ́ yẹn? Òun ni wípé ojú wọn là. Ojú wọn là. Ojú là. Wọ́n sì rí pé àwọn wà ní ìhòòhò. Nítorí náà, kí ni ojú tó là tí wọ́n wà ní ìhòòhò yẹn? Òun ni wípé ó ní àbájáde wípé wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Nítorí náà, ìdájọ́ yẹn, bí ìdájọ́ yẹn ṣe farahàn, bí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n ṣẹ̀, òun ni wípé ojú wọn là, wọ́n sì wà ní ìhòòhò. Lẹ́yìn ìgbà tí wọ́n wà ní ìhòòhò yìí, a jẹ́ wípé àwọn nílò láti ṣe nǹkan kan nípa nǹkan tó ṣẹlẹ̀ látàrí wípé wọ́n ṣẹ̀ sí Ọlọ́run. Wọ́n nílò láti ṣe nǹkan kan. Kí ni nǹkan tí wọ́n nílò láti ṣe? Ẹ jẹ́ ká ka ìwé Genesis orí 3 yẹn báyìí. Genesis orí 3 ẹsẹ̀ 7. Genesis orí 3 ẹsẹ̀ 7. Ó ní pé ojú àwọn méjèèjì sì là, wọ́n sì mọ̀ pé àwọn wà ní ìhòhò, wọ́n sì gan ewé ọ̀pọ̀tọ́ pọ̀, wọ́n sì dá ìbàǹtẹ́ fún ara wọn. Nítorí náà, látàrí wípé ojú wọn là nítorí ẹ̀ṣẹ̀, kí ni nǹkan tí wọ́n ṣe? Bíbélì sọ pé wọ́n dá ìbàǹtẹ́ fún ara wọn. Ìbàǹtẹ́, ìyẹn ni pé bí aṣọ. Wọ́n dá ìbàǹtẹ́ fún ara wọn. Wọ́n ṣe bí aṣọ láti lè ṣe kí ni o? Láti lè bo ìhòòhò wọn. Ìyẹn ni wípé iṣẹ́ ọwọ́ wọn láti lè bo àyọrísí ẹ̀ṣẹ̀, láti lè bo àyọrísí ẹ̀ṣẹ̀. Wọ́n rí i pé àwọn kù káàtó. Ibo ni wọ́n kù káàtó sí? Ṣé ìhòòhò yẹn ó fi hàn wípé ibi tí wọ́n kù káàtó sí, ibi tí ẹ̀sìn wọn wà, ibẹ̀ ni nǹkan tí ìhòòhò yẹn túmọ̀ sí nìyẹn. Láti lè bo ìyẹn mọ́lẹ̀, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n lo iṣẹ́ ọwọ́ wọn, wọ́n lo ọwọ́ ara wọn láti ṣe kí ni o? Láti ṣe ìbàǹtẹ̀. Ẹ má gbàgbé wípé mo sọ wípé kí ni nǹkan tí Ọlọ́run fẹ́ ká ṣe? Ọlọ́run fẹ́ ká gbẹ́kẹ̀lé òun. Nítorí náà, wọ́n lo iṣẹ́ ọwọ́ wọn láti rí wípé àwọn bo ìhòòhò àwọn. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wá wo nǹkan tí Ọlọ́run ṣe. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 21. Ó ní pé àti fún Ádámù àti fún aya rẹ̀ ni Olúwa Ọlọ́run dá ẹ̀wù awọ, ó sì fi wọ̀ wọ́n. Nítorí náà, nǹkan tí wọ́n ṣe yìí, ǹjẹ́ Ọlọ́run rí tọ́lọ́run sọ fún wọn wípé ah ah, ẹ̀yin èèyàn yìí, ẹ máa gbìyànjú o, ah, ẹ̀ka ìláyé, ẹ ṣe ìbàǹtẹ́ fúnra yín, ah, ẹ máa lọ́pọlọ o. Ṣé nǹkan tọ́lọ́run sọ nìyẹn? Rárá. Kí ni nǹkan tọ́lọ́run ṣe? Ọlọ́run ò náà ní nǹkan tí wọ́n ṣe yẹn. Kí lọ́lọ́run ṣe? Ọlọ́run fúnra rẹ̀ ó dá ẹ̀wù awọ fún wọn. Ìyẹn ni pé nǹkan tí ó bo ìhòòhò wọn, àtọ̀dọ̀ Ọlọ́run ni ó ti wá, kò ní í jẹ́ iṣẹ́ ọwọ́ ara wọn. Nítorí náà, iṣẹ́ ọwọ́ ìgbìyànjú ènìyàn, iṣẹ́ ọwọ́ ènìyàn láti ṣe nǹkan tó yẹ kí Ọlọ́run ó ṣe ńlá ń pè ní ìbọ̀rìṣà. Ìyẹn ni wípé ibi tó yẹ ká ti gbẹ́kẹ̀lé Ọlọ́run, a gbẹ́kẹ̀lé iṣẹ́ ọwọ́ ara wa. Nǹkan tí wọ́n ń pè ní ìbọ̀rìṣà nìyẹn. Nítorí náà, ìbọ̀rìṣà àkọ́kọ́ rí nínú nǹkan tí Ádámù àti Éfà tí wọ́n ṣe. A sọ nítorí náà, Ọlọ́run ò ń tẹ́wọ́ gba ìbọ̀rìṣà. Kò sí ìran kankan tàbí ibi kankan tí Ọlọ́run ti tẹ́wọ́ gba ìbọ̀rìṣà. Rárá àti rárá. Ọlọ́run ò tẹ́wọ́ gba ìgbẹ́kẹ̀lé nínú nǹkan tó dá náà. Ọlọ́run ló dá oòrùn, ló dá òṣùpá, ṣùgbọ́n Ọlọ́run ò tẹ́wọ́ gba wípé kí a máa bọ wọ́n. Nítorí náà, nítorí pé ẹlòmíì máa ń sọ, ẹlòmíì á ní pé a ní ìgbàgbọ́ òní a máa sọ̀rọ̀. Ó ní àfẹn tí ò bá lóró ńlé o, wọ́n tiẹ̀ máa ń kọrin yẹn, wọ́n máa ń kọrin yẹn gan wípé ìgbàgbọ́ òní a máa sọ̀rọ̀, àfẹn tí ò bá ní orò ńlé. Ṣùgbọ́n Ìgbàgbọ́ ní a máa sọ̀rọ̀. Ìdí ẹ̀ òun ni wípé orò ẹ̀sìn ni. Ìgbàgbọ́ àti ìgbẹ́kẹ̀lé tó yẹ ká ní nínú Ọlọ́run a fi fún iṣẹ́ ọwọ́ ènìyàn. Nǹkan tó ń jẹ́ pé orò nìyẹn. Nítorí náà ẹ̀sìn ni. Àwa ń sọ báyìí wípé èyí tọ́lọ́run dá gan, àwọn nǹkan tọ́lọ́run dá gan, Ọlọ́run ò retí wípé a ó gbẹ́kẹ̀lé wọn tàbí a ó máa forí balẹ̀ fún wọn. Bí oòrùn, bí òṣùpá, bí odò, bí ilẹ̀, bí òkè, bí igi, ohunkóhun tí Ọlọ́run dá, Ọlọ́run ò retí wípé a ó máa bọ wọ́n tàbí a ó máa forí balẹ̀ fún wọn. Ẹ jẹ́ ká lọ sí ìwé Róòmù. Ìwé Róòmù orí kìíní. Róòmù orí kìíní, ẹsẹ̀ 25, ìyẹn ní ẹsẹ̀ 25. Ó ní pé àwọn ẹni tí ó yí òtítọ́ Ọlọ́run padà sí èké. Báwo ni wọ́n ṣe yí òtítọ́ Ọlọ́run padà? Ìyẹn ni pé òtítọ́ Ọlọ́run túmọ̀ sí nǹkan tí Ọlọ́run fẹ́ ká mọ̀ gangan. Òun ni òtítọ́ Ọlọ́run, nǹkan tó túmọ̀ sí nìyẹn. A sọ pé wọ́n yí òtítọ́, ó wá ń sọ, Paul ń sọ nípa àwọn kan báyìí, ó wí pé wọ́n ṣe kí ni, wọ́n yí òtítọ́ Ọlọ́run padà. Kí ló tó fi sọ bẹ́ẹ̀? Ẹ wo gbólóhùn tó tẹ̀lé. Ó ní wọ́n sì ń bọ, wọ́n sì sin ẹ̀dá ju ẹlẹ́dàá lọ, ẹni tí í ṣe olùbùkún títí láé. Ó ní pé wọ́n sin ẹ̀dá dípò kí wọ́n máa sin ẹlẹ́dàá. Wọ́n ṣe kí ni o? Wọ́n sin ẹ̀dá. Ìyẹn ni pé wọ́n sin nǹkan tí a dá. Ìdí ẹ̀ nìyẹn tó sọ pé wọ́n ṣe kí ni, wọ́n yí òtítọ́ Ọlọ́run padà. Ìyẹn ni pé wọn ò tẹ̀lé òtítọ́ Ọlọ́run, wọn ò ní ìgbàgbọ́ nínú Ọlọ́run nìyẹn. A tún sọ pé Ọlọ́run ò tẹ́wọ́ gba ìgbẹ́kẹ̀lé tàbí ìsìn tàbí ìgbàgbọ́ nínú ènìyàn ẹlẹ́ran ara náà. Ẹlòmíì wà tó jẹ́ pé kò ń ṣe pé ó ń forí balẹ̀, ó ń bọ sí Ọlọ́run, kò ní nǹkan kan tó ń ta epo lé lórí tàbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí kò ní ère, kò ní sìgìdì ńlé. Ṣùgbọ́n nǹkan tí òun bọ, kò sí, kò bọ òrùn, kò bọ òṣùpá, kò bọ nǹkan kan tó jẹ́ pé bóyá Ọlọ́run dá. Ṣùgbọ́n nǹkan tó ń bọ ó ní pé ó ní ìgbàgbọ́ nínú ẹlòmíràn. Ìgbà míì wà tó jẹ́ pé ẹlòmíràn tó ní tẹ́ni yẹn nígbàgbọ́ nínú gan, ó lè jẹ́ pé bóyá tó rí pé ẹni yẹn lágbára o, tàbí wòlíì ni o, Ọlọ́run ń lò gidi gan o, ó ní ìgbàgbọ́ nínú ẹni yẹn. Dípò kó ní ìgbàgbọ́ nínú Ọlọ́run, ìbọ̀rìṣà náà ni. Nítorí náà kò sígbà kankan tàbí sáà kankan tàbí ibì kankan tí wọ́n ti ń bọ̀rìṣà tọ́lọ́run tẹ́wọ́ gbà. Nítorí náà ẹ má jẹ́ ká máa rò wípé bóyá wípé àwọn kan wá, wọ́n á gbẹ̀sìn wa lọ́wọ́ wa, wọ́n á gbé. Rárá. Ẹni tí ò bá tiẹ̀ mọ̀ tán dáadáa rẹ̀ máa ń sọ, máa ń sọ fún yín pé ẹ ṣe rí ẹni tí ò bá ti mọ̀ tán dáadáa, àwọn náà máa ń sọ báyẹn. Tàbí àwọn tó bá rò pé bóyá àwọn kàwé, wọ́n ṣe gbogbo ẹ̀ wípé bóyá àwa táwọn wà ṣùgbọ́n ipò ojú ọ̀la ni, nípa ojú tàwọn ló ń rà ló là wọ́n gbọ́n lójú ara wọn. Nítorí náà àwọn náà máa ń sọ bẹ́ẹ̀ wípé àwọn fi kó wa lẹ́rú ni, ẹ̀tàn Sàtánì ni. Ṣé wọ́n pé gbogbo ìpele téèyàn bá wà ní Sàtánì mọ nǹkan tí ó lò láti tàn yàn jẹ téèyàn bá gbà láàyè. Àwọn kan wà tó jẹ́ wípé wọn ò fi bẹ́ẹ̀ kàwé lọ títí, ojú wọn ò fi bẹ́ẹ̀ là. Nítorí náà kò ń ṣe nǹkan tí Sàtánì ó sọ fún wọn nìyẹn. Ó ní ọ̀nà tí Sàtánì ó fi dá wọn wò. Ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n lajú gidi gan, inú ọ̀làjú wọn náà Sàtánì ó gbà yọ sí wọn. Nítorí náà àwọn tí ó yẹ pé wọ́n kàwé, wọ́n lọ léèwé, irú àwọn ọ̀nà tí Sàtánì fi ń yọ sí wọn láyé òde òní nìyẹn. Wọ́n á sọ wípé àwọn òyìnbó, àwọn ni wọ́n yí wa lọ́pọlọ, àwọn ni wọ́n ṣe kíníkan. Irọ́ ni, irọ́ ẹ̀tàn Sàtánì lásán ni, ẹ̀tàn Sàtánì lásán ni. Kò sí ibikíbi, àtàláwọ̀ funfun àtàláwọ̀ dúdú, kò sí ibi tí wọ́n kì í bọ̀rìṣà tẹ́lẹ̀, kò sí. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìhìnrere Kristi tó tàn, tí àwọn èèyàn gba Kristi ní inú ayé wọn, kí ni nǹkan tí wọ́n ṣe? Wọ́n kó àwọn òrìṣà wọn bọ́ síta. Bíbélì ló sọ fún wa bẹ́ẹ̀. Wọ́n kó àwọn òrìṣà wọn bọ́ síta, wọ́n sì sun wọ́n níná. Wọ́n à ń ṣe èèyàn dúdú, èèyàn funfun ni wọ́n. Nítorí náà abọ̀rìṣà làwọn náà. Ṣùgbọ́n nǹkan tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ń ṣe ni wípé Ọlọ́run ò tẹ́wọ́ gba ìbọ̀rìṣà. Bóyá ọrọ̀ olé ni o, bóyá nítorí àṣà ni o, bóyá nítorí ẹ̀sìn ni o, ohunkóhun tó bá wù kó jẹ́, kò sí àwáwí kankan tó láti ṣe kí n láti lọ ní ìbọ̀rìṣà. Ìyìnrere Kristi ó ń tú wa sílẹ̀, ó ń gbà wá sílẹ̀ lọ́wọ́ ìbọ̀rìṣà, lọ́wọ́ iṣẹ́ ọwọ́ ènìyàn tàbí ìgbàgbọ́ nínú ẹnìkan. Ìgbàgbọ́ tó yẹ ká fún Ọlọ́run, a fi sínú ẹni yẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó parí ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.